Ẹ jọ̀wọ́, mo fẹ́ sọ̀rọ̀ kan, ṣé kí n sọ? Ṣé mọ̀ pé láyé ọjọ́ òun wọ́n ní olúwo ànìkànjọ òun ẹkùn wọ́n lẹ́ẹ̀tí ìjẹ́kan tán ìmí ìtúwà ẹ̀sùn nìkan lọ́wọ́ àmì sí. Ṣé mọ̀ pé láyé òde òní kò ṣeé jẹ́ bẹ́ẹ̀ mọ́ o, ẹgbà kò ṣeé jẹ́ bẹ́ẹ̀ mọ́. Ṣé mọ̀ pé gbogbo bí ta ti ń pẹ̀kun jọ sí láti fi kọ́lé sí, àwọn ẹkùn ti sá lọ, olúwo wọn dẹ̀ ti pọ̀ gan. Ohun ẹkùn yìí àjọ máa máa pín ìjẹ, olúwo lèmi, olúwo lẹ́yìn, ohun ẹkùn yìí àjọ máa máa pín ìjẹ ni. Ṣé bẹ́ẹ̀ ni o? Olúwo Ifá níṣẹ̀ṣe, Ifá ló láyé, ẹ má jẹ́ kan tàn wá jẹ́ mọ́. Ifá ló lè mọ gbogbo, ló mọ gbogbo. Ifá ló mọ ohun tó wà nínú ilẹ̀. Babarábíà ìmọ̀ta kọ́kù nínú Ifá, òun ló ń jẹ́ yunifásitì. Ìmọ̀ta kọ́kù nínú Ifá, bàbá o, òun ló ń jẹ́ yunifásitì. Òun la lọ kọ́ nílé ìwé tó ń pè ní yunifásitì. Ọmọ tó bá lọ yunifásitì ọba ìlà, ìmọ̀ta akọ́kù nínú Ifá, láti inú Ifá ní yunifásitì ti jáde, láti inú Ifá ní ìmọ̀ ìwé ti jáde, láti inú Ifá láti yọ Christian, láti yọ mùsùlùmí ó kúnlé nínú ọ̀sá méjì, ọ̀sá ẹlẹ́yẹ, nínú òtúrá méjì, bàbá arábíà. Tó bá jọmọ mùsùlùmí òdodo, jọ̀wọ́ má fi lè dárí ẹ ṣeré. Kò sínú ìdílé kan tí ó so ṣàkọ́kọ́. Ẹ wọ òyìnbó ló ní Jésù, Lárúbáwá ló ní Kùránì o, ọba ìlà.
Òyìnbó ló ní Jésù, òyìnbó ló ní Jésù, Lárúbáwá ló ní Kùránì o.
Ọ̀run.
Ọ̀rúnmìlà ló ní Nàìjà títí tó fi dé fẹ̀lẹ́.
Ọ̀run.
Ọ̀rúnmìlà ló ní Nàìjà o títí tó fi dé fẹ̀lẹ́ o. Òyìnbó ló ní Jésù, òyìnbó ló ní Jésù, Lárúbáwá ló ní Kùránì o.
Ẹ̀sìn yòówù ká ṣe.
Ẹ jẹ́ a máa fi wá kún. Ẹ jẹ́ a máa fi wá kún.
Ẹ̀sìn.